Nígbà tí àwọn òṣèrékùnrin tí wọ́n nífẹ̀ẹ́ láti fẹ́ òṣèré ẹgbẹ́ wọn ń fẹ́ òṣèrébìnrin kọ̀ọ̀kan, odindi òṣèrébìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbajúgbajà ìlúmọ̀ọ́ká òṣèré Ṣẹ́gun Ògúngbè fẹ́ ní tirẹ̀. A kò lè sọ nípa àwọn tọkọtaya òṣèré nínú iṣẹ́ tíátà nílẹ̀ Yorùbá ká má dárúkọ Àtinúkẹ́ Ògúngbè, Wùnmí Ajíbóyè àti Ṣẹ́gun Ògúngbè. Ìyàwó àkọ́kọ́ tí Ṣẹ́gun Ògúngbè fẹ́ ní Àtinúkẹ́ Ògúngbè. A gbọ́ wípé makeup artist ló máa ń ṣe, ó sì máa ń kópa nínú àwọn eré lẹ́ẹ̀kọ̀ọ̀kan, pàápàá èyí tó bá jẹ́ ti ọkọ ẹ̀. Àtinúkẹ́ ló bí àwọn ọmọ méjì àkọ́kọ́ fún Ṣẹ́gun Ògúngbè. Àmọ́ lọ́dún 2015 ni ìròyìn jáde síta wípé Ṣẹ́gun Ògúngbè tún ti fẹ́ òṣèrébìnrin mìíràn, ìyẹn Ọmọ́wùnmí Ajíbóyè tó jẹ́ gbajúgbajà òṣèré. Òun pàápàá sì bímọ ọkùnrin kan fún ọkọ rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìjà máa ń fi ojoojúmọ́ bẹ́ sílẹ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ ìyàwó nílé olórogún, àmọ́ síbẹ̀síbẹ̀ o, Ọlọ́run fún Ṣẹ́gun Ògúngbè ní ọpọlọ láti tò ilé rẹ̀. Ìdí ni wípé àwọn ìyàwó rẹ̀ méjèèjì máa ń bára wọn ṣe dáadáa. Àwọn méjèèjì máa ń kíra wọn lórí ẹ̀rọ ayélujára bí ọ̀kan nínú wọn bá ń ṣe ọjọ́ ìbí, wọn a sì máa fi ìfẹ́ hàn sí ọmọ ara wọn. Lọ́dún tó kọjá tí Àtinúkẹ́ Ògúngbè ṣe ọjọ́ ìbí pẹ̀lú ṣíṣíṣọ lójú fíìmù rẹ̀ tuntun, Ọmọ́wùnmí Ajíbóyè tí í ṣe orogún rẹ̀ pa itú rẹpẹtẹ níbẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé a ti gbọ́ ìròyìn kan tẹ́lẹ̀ wípé ọ̀rẹ́ ni Ọmọ́wùnmí àti Àtinúkẹ́ Ògúngbè kó tó di wípé Ṣẹ́gun Ògúngbè fẹ́ Ọmọ́wùnmí tó sì da àárín àwọn ọ̀rẹ́ méjì rú. Àmọ́ Ṣẹ́gun Ògúngbè ṣàlàyé wípé irọ́ gbuu lásán ni. Ó ní lẹ́yìn tí òun fẹ́ Ọmọ́wùnmí ní àwọn méjèèjì tó mọ́ra wọn tí wọ́n sì di ọ̀rẹ́ kòríkòsùn. A sì tún gbọ́ awuyewuye ní bí oṣù bíi 2 sẹ́yìn wípé ìgbéyàwó Ṣẹ́gun Ògúngbè àti Ọmọ́wùnmí Ajíbóyè ti forí ṣọpọ́n. Ṣùgbọ́n ṣá o, Ṣẹ́gun Ògúngbè tún ṣàlàyé wípé irọ́ lásán ni ọ̀rọ̀ náà. Ìfẹ́ Ṣẹ́gun Ògúngbè àti àwọn ìyàwó rẹ̀ dùn ó sì ní oyin nínú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní àárín àwọn ìyàwó méjèèjì tòrò tí wọ́n sì fẹ́ràn ọkọ àti àwọn ọmọ ara wọn.
Ọmọ bàbá Ògúngbè impression bàbá méjì kúnlé kúnlé impression èèyàn làwọn ká lọ́sọ̀ mi ò bàbá dájú èèyàn ká níra ṣèjì ìgbẹ́sẹ̀. Òṣùpá kí iná dalẹ̀ ìràwọ̀ ká ní.
Ẹni ọlọ́ni kó má bàa ṣe é ṣe. Ògo òṣùpá ṣe pọ̀. Ògo òṣùpá ṣe.
Lára àwọn tọkọtaya òṣèré tíátà tí ìfẹ́ wọn máa ń dáni lọ́rùn nígbà gbogbo ní Wùnmí Ẹdùn àti Adéníyì Johnson. Ọdún 2016 ní àwọn ìlúmọ̀ọ́ká òṣèré méjèèjì fẹ́ra wọn lẹ́yìn tí ìgbéyàwó Níyì Johnson pẹ̀lú Tóyìn Abraham ti túká lọ́dún 2015. Àwọn òṣèré méjèèjì nífẹ̀ẹ́ ara wọn púpọ̀ o. Àmọ́ ohun tó kọ́kọ́ ń kọ àwọn ènìyàn lóminú nípa ìfẹ́ àwọn méjèèjì ní ìṣòro àìrí ọmọ bí fún odidi ọdún 7 gbáko. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìfẹ́ àwọn méjèèjì kò torí eléyìí dúró. Wọ́n ń wojú Ọlọ́run, wọ́n sì ń tẹ̀síwájú pẹ̀lú ìfẹ́ wọn. Àmọ́ Ọlọ́run jẹ́wọ́ wípé òun gangan lòun nínú oṣù kejì ọdún 2023 yìí, nígbà tí Níyì Johnson kéde wípé Ọlọ́run ti bùkún òun àti ìyàwó òun Ṣèyí pẹ̀lú ọmọkùnrin méjì làǹtìlanti níkúnlẹ̀ kan ṣoṣo lẹ́yìn tí àwọn ti ń wojú Olúwa fún odidi ọdún 7 gbáko. Àpẹẹrẹ ìgbéyàwó tó kún fún sùúrù, ìgbọ́ra ẹni yé, ìfẹ́ àìṣẹ̀tàn àti ìrètí ọ̀tun ní ti Ṣèyí Ẹdùn àti ọkọ rẹ̀ Adéníyì Johnson. Ẹsẹ̀ kò gba èrò lọ́jọ́ ìkómọ àwọn ìbejì wọn. Àwọn méjèèjì sì jẹ́ òṣèré tí àwọn ènìyàn nífẹ̀ẹ́ púpọ̀ nítorí wípé wọ́n máa ń kó ipa tí wọ́n bá fún wọn nínú eré dáadáa, pàápàá Adéníyì Johnson. Kí Ọlọ́run kí ó túbọ̀ bùkún ìgbéyàwó wọn o, kí ìfẹ́ wọn sì máa tẹ̀síwájú títí di ọjọ́ ogbó. Àmín.
Bàbá ìbejì, ṣé lẹ́nu pé mo kàn lọ sókè sí kí padà wá sálẹ̀ ẹ ti gbádùn eléyìí síwájú yín?
Àgbà ọ̀run.
Kí ló dé?
Fẹ́ jadúró oúnjẹ lè ná, ibo ló fẹ́ jẹ́ sí?
The problem is, ẹ̀mí tó bá ṣiṣẹ́ déédéé, ẹ̀yàn kó lásìkò gbádùn ibi tí màá jẹ́ sí náà ni nílé.
Ṣé wa òkè?
Mi ì ṣàárẹ̀.
Ẹ ṣọ́ pé kó sí wọn tó ṣe yín.
Orí ò fọ́ mi.
Adúró oúnjẹ yìí sínú ikùn kékeré yìí.
Ikùn wọn lókè.
Ẹ.
Ó dà kùn kékeré òkèrè, èmi mo ṣiṣẹ́ ìjẹ́ kí n jẹ́ má ní mi lára lẹ́mi yìí ta.
Dúró náà, ṣé ò tiẹ̀ ló ń pa career ẹ̀ ni?
Lórí kàrí ẹ̀.
Ah, ìwọ tó fẹ́ máa ṣe daddy àwọn set ẹ nínú fíìmù àbí?
Lọ́nà.
Pẹ̀lú kùn ńlá.
Ibi tó ń lọ ẹ̀rọ jẹ́ kí n lecture àwa ti mọ wé, ẹni tó mọ wé ló mọ̀ wé ish ish.
Kò wá sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀ nípa àwọn òṣèré Yorùbá tí wọ́n jẹ́ tọkọtaya tí a kò ní dárúkọ Adébímpé Oyèbádé àti Lateef Adédìméjì. Ó fẹ́rẹ̀ jẹ́ wípé àwọn gan-an ni ọmọ tó ń sọ lọ́wọ́ báyìí bí a bá ń sọ nípa àwọn òṣèré tí wọ́n jẹ́ tọkọtaya. Oníwà tútù bí àdàbà ní Adébímpé, ẹni tí wọ́n tún ń pè ní Mobímpé, jẹ́jẹ́ ló máa ń lọ pẹ̀lú ọ̀yàyà. Lateef Adédìméjì ní tirẹ̀ pàápàá jẹ́ òṣèré kan tó ní ẹran ìfẹ́ lára púpọ̀. Ìdí ni wípé àti àwọn olólùfẹ́ àti àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ ni wọ́n fẹ́ràn rẹ̀ dáadáa. Ó mọ iṣẹ́ rẹ̀ dójú àmì, bẹ́ẹ̀ ni kò sí ipa tí kò lè kó nínú eré. December 18 ọdún 2021 ni Mobímpé àti Lateef di tọkọtaya. Àmọ́ síwájú ìgbéyàwó wọn ni àwọn ènìyàn ti ń gbéborùn káàkiri nípa wọn wípé ó fẹ́ jọ bí ẹni wípé àwọn méjèèjì ń fẹ́ra wọn. Ìdí ni wípé wọ́n jọ máa ń sábà wà, àwọn ènìyàn sì máa ń rí wọn papọ̀. Àmọ́ Bímpé Oyèbádé sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ wípé àhesọ ọ̀rọ̀ lásán ni. Ó ní lóòótọ́ ni àwọn jẹ́ ọ̀rẹ́, àmọ́ Lateef kì í ṣe irú ẹni tó wù òun láti fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Ṣùgbọ́n ṣá o, lẹ́yìn ọ̀rẹyìn, ìròyìn jáde ní December ọdún 2021 wípé àwọn òṣèré méjèèjì ti di tọkọtaya. Ọlọ́run bùkún ìfẹ́ wọn púpọ̀, wọ́n fẹ́ràn ara wọn dáadáa. Láìpẹ́ yìí ni àwọn méjèèjì ṣí ilé ìtajà ńlá kan sílùú Èkó níbi tí wọ́n ti ń ta àwọn aṣọ olówó gidi. Àwọn olólùfẹ́ wọn lórí ẹ̀rọ ayélujára pàápàá mọ̀ wípé ìfẹ́ Lateef àti Mobímpé lágbára púpọ̀ látàrí bí wọ́n ṣe máa ń fi fọ́nrán fídíò wọn ṣọwọ́ síbẹ̀. Kí Ọlọ́run jẹ́ kí ìfẹ́ wọn dalẹ̀, kí ó sì ṣe oore ńlá àti ọmọ bíbí fún àwọn tọkọtaya méjèèjì. Àmín.
Her nose. I wanted to ask you to kiss her eyes, but I don't want you to swallow eyelashes. Máa wọ̀ ní máa hey hey hey. Ah, ó ti tó, ti tó. Adetola, can you kiss her cheek right now? Her cheek, that is it, that is it. Can you kiss her neck? Don't turn on the notification. Hey, hey, hey. All right, Adetola, can you dun, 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 can you focus on her lips right now? You took focus. Ladies and gentlemen, without the music, I want you all to pick your cutleries right now and smack it on your plate. Pick your cutleries right.